Okun rẹ ò mọye, okun rẹ ò mọye lùkà. Yínká TNT, mo kí wọ́n o. Wọ́n káre rẹ o, wọ́n kú akitiyan o, wọ́n kú akíkanjú. Wọ́n ọmọ Olùkàrẹ́, ọmọ Olùkàrẹ́ àlìlà, Ùkàrẹ́ ọmọ onílẹ̀ obì, ọmọ arówó ṣọlá, ọmọ arówó ṣoge, mo kí wọ́n kí wọ́n. Ùkàrẹ́ ọmọ ayíwọnú ọlá, Ùkàrẹ́ ọmọ ayíwọnú ọlà, Ùkàrẹ́ ọmọ olókè méjì ń takọtabo, ọmọ aṣùkàrẹ́ rìtìrìtì, ọmọ aṣàkókò rìgbòrìgbò. Ìwọ ó ṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ìwọ náà ó ṣèkìtì kérétì kérétì. Ọmọ ọwá, ọmọ ẹkùn, ọmọ ẹkùn òkè. Wọ́n ṣọkọ dúdú, wọ́n ṣọkọ pupa, wọ́n ṣọkọ ọmọ ìdán rọ̀bọ̀tọ̀ lójúde ọba, ọmọ níṣu lílà àrógùrò bẹ, ọmọ àjìwàjiwà àkún, ọmọ àjìwàjiwà lẹ̀kẹ̀, ọmọ abomiṣòwò, ọmọ abàpátá sọ̀rọ̀. Òkàrẹ́ ulẹ̀ òbéèrè, ọmọ olùkàrẹ́ amàrìnáyà yé bímọ rẹpẹtẹ. Òkàrẹ́ abọ́lọ́mọ mẹ́fà pẹ́n, ọlọ́mọ kejì, òkàrẹ́ kó mẹ́rin, òkàrẹ́ torí onùkún rọ̀yọ́. Òkàrẹ́ ọmọ asan àjòjì má san onílé, ọmọ onílẹ̀ obì, ọmọ alánẹ́ àtẹ́rìká, ọmọ alánẹ́ ẹwẹlẹ. Mo kí wọ Yínká. Òkàrẹ́ ọmọ lọ́jà òṣèlè, ọjà òṣèlè ànádalẹ́, ọmọ lọ́bàdà ànádòru. Kárí rẹ o, wọ́ ké porùkù bá gbé e àríyè.